Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí o. Ṣé àlàáfíà lẹ wà? Ǹjẹ́ kí n máa kí n pé gbogbo ilé ńkọ́ o? Ẹ kú àmójúbà wa. Finally, ẹ kú àmójúbà wa wípé àtúpadà dé láyọ̀ àtàlàáfíà. Mo sọ fún yín lánàá, mo ní pé ètò tòní, ibẹ̀ ni a ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ tá a máa ṣe náà, ọjọ́ mélòó kan ni, torí pé ìrìn àjò tó máa gbé wa lọ sí orílẹ̀-èdè Egypt nínú oṣù tá a wà yìí náà. Ṣùgbọ́n date yẹn ni mi ní ti sọ fún yín. Ṣùgbọ́n Egypt tá a lọ yẹn, má bẹ̀rù o, tá a lè lòjọjọ́ 2 lọ ń bẹ̀ ẹ̀ inú oṣù tá a wà yìí ni. Bossman bá wa sọ̀rọ̀ lórí ètò ìjọ ní ìgbà tí mi ò sí lé, oríṣiríṣi ọ̀rọ̀ ni mo ti gbọ́. Ọ̀rọ̀ pọ̀ débi wípé mo wà force láti pe Comrade Ọmọyẹlé Sowore láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan fún mi nípa ọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ àwọn àti bàbá Fẹ́mi Fálànà. Comrade Ọmọyẹlé Sowore, wọ́n bá mi sọ̀rọ̀ tó pọ̀ gan. Orílẹ̀-èdè Saudi Arabia ni mo wà tá a ti sọ̀rọ̀. Ó ṣeé ṣe ká interview tiwọn náà any moment from now. Ṣùgbọ́n tí ẹ bá gbàgbé ọjọ́ tí K Bossman fún wa ní àwọn details lórí ọ̀rọ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa lẹ́ ń sọ fún mi jọ́ náà lọ́hùn. Ẹni pẹ̀lú ọ̀rọ̀ tí Bossman sọ yìí o, ẹni wọ́n ti fi yín lọ́kàn balẹ̀, ẹni pé inú yín ó dẹ̀ dùn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló sọ fún mi pé ọkàn àwọn balẹ̀ lọ́jọ́ yẹn lọ́hùn. Tọ́kàn ẹ̀yin fans mi bá dẹ̀ ti balẹ̀, inú tèmi náà dùn, ọkàn tèmi náà ti balẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, nígbà tí mi ò sí lé, wọ́n ní gbogbo ẹ ti scatter, torí mi ò lè ráàyè láti wo program kankan níbi tí mo wà. Wọ́n ní gbogbo ẹ ti scatter, àwọn èèyàn kan ń pè mí náà ń fún mi lábọ̀. Mo wá rò pé ibi tí a ti bẹ̀rẹ̀ níjó ní kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ bí mo ṣe padà dé. Òun ni pé K Bossman bá yín sọ̀rọ̀, ẹ dẹ̀ sọ pé ọkàn yín balẹ̀. Wọ́n wá ní àti K Bossman o, àti Yèyé Kúdí o, àti kí lórúkọ àǹtí yìí o, kí náà ń pe àǹtí tọ́nà wà ní UK yìí? Ok, máa rántí orúkọ wọn, máa rántí orúkọ wọn later. Wọ́n ṣàní K Bossman àti Yèyé Kúdí àti àwọn èèyàn kan, wọ́n ní gbogbo wọn, wọ́n láwọn kan ti ń bú wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní búra wọn pé wọ́n sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Wọ́n ní K Bossman bú yẹn, but wọ́n láwọn kan ń bú K Bossman àtàwọn èèyàn kan. Wọ́n ní tó fi mọ́ Yèyé Kúdí pé gbogbo wọn ni wọ́n ń bú, tó káàkiri dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Àǹtí tí mo náà wà ní UK yìí, ẹ rán mi létí ọkọ wọn. Ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ n wò, mo máa rántí sìn, mo máa rántí sìn. Bukky Jesse, yes. Wọ́n ní gbogbo ẹ ti di scatter scatter o, pé Bukky Jesse ti bú Yèyé Kúdí, Yèyé Kúdí ti ń dá padà fún Bukky Jesse. Mo ní ṣe lórí ọ̀rọ̀ justice náà? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ok, ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun jàre. Wọ́n ti rán mi létí Bukky Jesse. Now, ṣe rí ibi tá a ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo sọ fún pé a sì máa interview Comrade Ọmọyẹlé Sowore, ṣùgbọ́n Bossman wà lórí ètò pẹ̀lú mi láàárọ̀ yìí, wọ́n wà lórí ètò pẹ̀lú mi lọ́sàn-án yìí, Bossman wà lórí ètò pẹ̀lú mi lálẹ́ yìí. Kí ló fa nǹkan tó fi ń bú Bossman? Mo fẹ́ kí Bossman fẹnu ara wọn ṣàlàyé o. Kí ló fa nǹkan tí justice for Mohbad ṣe wá tó fẹ́ di fracas? Because ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run lára kò ní sọ̀rọ̀ justice for Mohbad di fracas. In fact, tó bá ń béèrè fún justice for Mohbad gan, tẹ́nìkan bá bú ẹ lásìkò ìgbà ẹ̀kọ́ yẹ kó down, ó yẹ kó remain focus lórí ibi tó ń lọ ni. But ẹ̀yin yẹn wá, ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ́jú kan tí mo máa ń tọrọ lọ́wọ́ yín. Ẹ̀yin ẹ fọkànbalẹ̀, Bossman wà lórí ètò, wọ́n dẹ̀ máa fún wa ní àwọn analysis. Ibo ni nǹkan ti go wrong? Ta ló ń búra wọn? Kí ló fa ìbú? Kí ló tó fa insult? Àti sọ́njọ́ ní pé justice for Mohbad yìí, ẹ má jẹ́ kó di nǹkan tá a tún máa bára wa jà. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní bára yín jà, definitely àwọn kan lẹ́yìn bá fà, àwọn tí achieve nǹkan tó fẹ́ achieve nìyẹn dẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, ìṣẹ́jú kan tẹ́ máa ń fún wa yẹn, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n kàn sí kan lára àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò. Tá a bá ti gbọ́ ìpolówó ọjà yẹn tán, K-Bossman wọ́n wá wọlé sórí ètò. Wọ́n ti wà lórí aago already, wọ́n kàn dídí ìdákẹ́ ká fi polówó ọjà yẹn tán ni. Ẹ jẹ́ ká kọjá lọ sí iléeṣẹ́ Renix Reshape tá a sọ fún pé wọ́n wà ní Houston, Texas, ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo sọ fún pé àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà náà ti ń produce ẹ̀, òun ni nǹkan tí iléeṣẹ́ Renix ń tà. Tá bá wá rí ẹnikẹ́ni, bóyá àgbàlagbà ni tàbí ọmọ kékeré tàbí ọkùnrin tàbí ọmọdé, gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn nínú ara, ó lè jẹ́ grandpa yín, ó lè jẹ́ grandma, ó lè jẹ́ yín, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ anybody.
Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwa ṣùgbọ́n tán produce lórílẹ̀‐èdè Amẹ́ríkà, tíjọba Amẹ́ríkà gan fọwọ́ sí, òun nìkan tí wọ́n ń ta ò níléeṣẹ́ Renix Reshape. Tẹ́yìn náà bá rí i pé àlàáfíà yín, health system yín, bóyá ní inú àbí nínú egungun àbí lára yín, tẹ́ bá rí i pé kò lọ déédéé, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Renix Reshape. Ẹ já gbọ́ polówó wọn. Gbogbo àwọn nǹkan tí wọ́n kà sílẹ̀, ẹ̀yin náà máa gbọ́, ẹ lè wo èwo ló máa jẹ́ ti yín bẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ bá gbọ́ polówó tán, máa wá fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó nílé iṣẹ́. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn ànùmọ̀lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fún ẹni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fún ẹni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe Renix Reshape. Fóònù nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí tó jẹ́ WhatsApp nọ́mbà tẹ́ fi lè get wọn fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn láti lè ṣe Renix. Tó ẹ já padà sórí ètò báyìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé K-Bossman wà lórí ètò, ọ̀rọ̀ tá a dẹ̀ sọ káyìn níjó ní tí gbogbo ẹ̀yìn yẹn kan sára pé tó ẹ dúpẹ́ lọ K-Bossman bí wọ́n ṣe tan ọ̀pọ̀lọpọ̀ ìmọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Prime Boy àti Spending, ẹni pé inú yín dùn. Ibi tá a fẹ́ lọ lé ní gẹ́gẹ́ pẹ̀lú K-Bossman òun ni wípé wọ́n lórí íńtánẹ́ẹ̀tì ti dàrú. Mi ò sí lé, mi ò mọ̀ bóyá lóòótọ́ ni. Tó bá jẹ́ pé ó ti dàrú lóòótọ́, ibo ni nǹkan ti go wrong? Ta ló dájà sílẹ̀? Kí ló fa ìjà? Kí ni solution? Tó K-Bossman, ẹ kí gbogbo àwọn fans yìí tó wà lórí ètò.
Ẹ kí ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa o. K-Bossman ló ń sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ah, lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì ṣẹ́rí, last time tí mo wá sórí program, mo ní baba Mohbad, wọ́n ní àwọn teams tó pọ̀ gan tí wọ́n bá wọn láti ṣe justice for Mohbad. So everybody ló fẹ́ di champion, everybody ló fẹ́ rule, everybody ló fẹ́ control. Different people ló ń fún baba Mohbad ní owó, different people dẹ̀ ní wọ́n fẹ́ máa fi ṣẹ́rí. Poverty náà ló fa gbogbo kínní yẹn. Baba Mohbad, wọ́n ní ìwà wọn lọ́wọ́ náà ṣe yẹn, but there are some people tí wọ́n fẹ́ máa gàba lé baba Mohbad, tó fẹ́ máa control baba Mohbad. Nǹkan tó fa gbogbo sùúrùtù tó ń lọ ní gbogbo ojú social media nìyẹn. Now, kò tó wá fà á gangan tíjà fi wá bẹ́lẹ̀ ni wípé baba Mohbad, wọ́n ní wọ́n nídìí lọ́ọ̀yà ẹ̀kọ́ tí wọ́n kọ́ sack lọ́ọ̀yà wọn lálákọ̀ọ́kọ́ yẹn ọ sack àwọn ìjọba sack lọ́ọ̀yà.
Ó máa ní ó ní process tí tẹ́ bá sack lawyer tó máa fi hand over àwọn paperwork sí the next lawyer. So there was a little bit of slow, ṣe understand, lórí gbogbo file cause lawyer ní pé tí wọ́n bá fóun ní owó òun pé òun ò ní fi àwọn paper kan sílẹ̀. So gbogbo àwọn so tọ́ba rẹ̀ pàtó dẹ̀ fi paper sílẹ̀, ó pẹ́, ó bí last week or 2 weeks ló ṣẹ̀ṣẹ̀ fi paper sílẹ̀ fún the new lawyer. So àwọn different groups wọ́n fẹ́ wọn máa ṣe pé àwọn làwọn wà ń bẹ̀, àwọn làwọn wà ń bẹ̀, pé ẹ fún baba Mohbad lówó mi pé kẹ́ máa gàba lé baba Mohbad. So during this process, everybody lọ gbé lọ́ọ̀yà dìde, but unfortunately àwọn baba Mohbad ọ̀nà àwọn ti ní lọ́ọ̀yà. Different groups ni ó lọ gbé lọ́ọ̀yà dìde, ọ̀nà náà àwọn ti ní lọ́ọ̀yà. Now everybody fẹ́ kí baba Mohbad kí lọ́ọ̀yà títí wọn kó jẹ́ pé lòun ní baba Mohbad máa lò. Eléyìí dìde, ó ní lọ́ọ̀yà òun ní kọ́ lò. Bàbá wa òkè òun ò ní di lọ́ọ̀yà yìí, òun ti ní lọ́ọ̀yà tóun fẹ́ lò. Èmi dẹ̀ ti bá àwọn different groups, different things ti bá àwọn ṣiṣẹ́ tẹ́ pé mo ti withdraw kúrò lọ́dọ̀ wọn, but mo rí pé ẹnu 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 ni àwọn kan ní, kò sí action. So èmi àtàwọn others, we withdraw from them. Now èmi kan tún ní lọ́ọ̀yà, àwọn tí mi gan wọ́n tún ní lọ́ọ̀yà tó fẹ́ gbé wá. Lọ́ọ̀yà tó fẹ́ gbé wá gan, ó tún ju ti ojú Fálànà lọ gan lọ. Bàbá táwọn bàbá náà sọ pé àwọn ti ní lọ́ọ̀yà. Èmi dẹ̀ ni pé well, àwọn pé bàbá ti ní àwọn ò ní ká gbé lọ́ọ̀yà wá mọ́. I support lọ́ọ̀yà bàbá. So yẹn, so now àwọn kan wá dìde, wọ́n wá gbógun dìde ti bàbá Mohbad pẹ̀lú ẹ̀gbọ́n wọn, wípé ẹ̀gbọ́n wọn yìí kò ṣe bro brother ẹ̀, kò ṣe kò tọ́ mọ́ bàbá Mohbad. Àwọn kan ní pé kéwì wá bá wọn, kémi wá join wọn. Mo ní mi lè join yín wípé because bàbá yìí, bàbá Mohbad, it's over a 15 year, 55-year-old man, over 55-year-old man, kò ń ṣe ọmọdé. Ẹ fi bàbá yìí sílẹ̀ kó make decision tó fẹ́ make. Ẹ lè ní pé ẹ máa many things tó ń bá bàbá yìí ṣiṣẹ́ ni. Èyí ilé àpè, ilé yà àpè, ilé yà àpè. Ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀ náà. Ẹ kò lè ní pé bàbá yìí dìde, bàbá yìí lọ́tọ̀, ẹ yẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí. Everybody fẹ́ máa control bàbá yìí. Bàbá wa yarí fáwọn ẹ̀kan pé control wọn ti ń pọ̀ jù. Àwọn wá rí pé àwọn ò rí bàbá control mọ́, ló di fracas. Ló di fracas. Bàbá ní pé ah, wọ́n ń control òun. Ṣẹ́rí á mọ̀ wá bàbá. Bàbá ní àwọn kọ̀ọ̀kan tẹ́ pé ó kù díẹ̀ káàtó, ẹni tó bá bàbá ṣiṣẹ́, bàbá ní agídí. Àwọn bàbá dẹ̀ ní àwọn wọn, bàbá ní agídí o, Catholic control bàbá, Èkìtì ní bàbá. But wọ́n ní èèyàn máa mọ̀ wá, Yorùbá mi ò tán mọ́ràn.
À dẹ̀ ń gbádùn yín, à ń gbádùn yín.
Bàbá Mohbad is over 55 years old. He's from Ekiti. Ẹ kò lè ní pé torí pé ẹ ń fún bàbá ní owó, ẹ kò fẹ́ máa gàba lé bàbá yìí. Give him this benefit kó ṣe nǹkan tó ń nà fẹ́ ṣe ọ́tọ̀ o. Nǹkan tó ń ṣe bàbá ni pé kò sí proper management, kò sẹ́ni tó properly manage bàbá. Ẹ ti mọ wa bàbá, ẹ dẹ̀ ti mọ ibi tí ó kù sí fún wọn. But ìgbà tí everything tó ń lọ tẹ́wà tí bàbá tẹ́ ń control bàbá, tí bàbá ń gbọ́ ti yín, ẹ sọ kankan o. Àti bàbá wa yarí, bàbá wa ní gòkè àwọn kan òun ò ní gbágo wọn mọ́. Ẹ wá ń pe bàbá, bàbá ò gbágo. Ẹ pe bàbá, inú wa bí yín, ẹni ẹ pẹ̀lú nǹkan tí mo ti ṣe fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní máa rubbish bàbá, ẹ bẹ̀rẹ̀ sí ní máa rubbish bàbá. Àwọn kan lọ gbé lọ́ọ̀yà dìde, bàbá ò lè lọ́ọ̀yà wọn. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbógun pé ẹ̀gbọ́n bàbá kò kí ń ṣe blood brother bàbá. Èmi dẹ̀ sọ fún wọn wípé well, bàbá ò ṣe ọmọdé mọ́. Alhaji Hamzat.
Yes sir.
Alhaji Quadri.
Yes sir.
Tí bá ní èmi àti afẹ́ lọ sí Mecca.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ rí káwá dé Mecca o, kí wọ́n á jẹ́ pé mo jẹ́ prominent member man. Ah, Alhaji Quadri, ẹ̀gbọ́n mi nìyí o. Ẹ̀gbọ́n mi nìyí o, tí mo sọ fáwọn gbogbo àwọn èèyàn ní Mecca.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó bá ti sọ, èmi ni mo sọ o. Àṣẹ yẹn. Wọ́n ní mi ìfẹ́ mọ̀ bóyá bàbá Mohbad o, ó tọ́ mọ́ bàbá yìí Mr. Muyiwa o, àbí kò tọ́ mọ́ Mr. Muyiwa. Bàbá mọ̀ nǹkan tó ń ṣe, ó dẹ̀ mọ̀ nǹkan tó rí tó fi sọ pé òun ò bá àwọn kankan ṣe mọ́. So ó dẹ̀ ti sọ pé ẹni tó mú wá yìí, ẹ̀gbọ́n òun ni.
Èmi ò ní láti máa ṣe investigation bóyá ẹ̀gbọ́n ni mi. I don't care about that.
Ó ti recommend ẹ̀ fúnra ẹ̀.
Recommend, ẹ̀yin wá yarí ẹni wíwá sẹ̀ ah kò mọ bàbá yìí rí, kí ló kàn yín bẹ́ẹ̀. Wọ́n máa ń pè nǹkan ní òyìnbó, wọ́n máa ní power of attorney. Bàbá ti gbé àṣẹ lé Mr. Muyiwa lọ́wọ́, èyí wá sọ pé ẹ̀ ní gbà wípé ẹ power tí Mr. Muyiwa ní, ẹ̀yin náà ní kò dógún náà. Ẹ wá ní pé ẹ̀yin ò ní gbà ó wípé Mr. Muyiwa olóòótọ́, Mr. Muyiwa slow díẹ̀, but everybody ní pé ẹ yẹ kí gbogbo wa parapọ̀. Èmi bossman ni mo sọ fún everybody, ẹ yẹ kí everybody parapọ̀ ká support máa yìí. Gbogbo yíyá rí sẹ, lọ́ọ̀yà mi ló gbọ́dọ̀ lò, lọ́ọ̀yà wa ló gbọ́dọ̀ lò, lọ́ọ̀yà. According to nǹkan tí mo dẹ̀ gbọ́, SAN ni lọ́ọ̀yà tí àwọn bàbá gbà. Ẹ̀yin náà lọ gba lọ́ọ̀yà, àwọn kan lọ gba 15 million, ọlọ́ fi gba lọ́ọ̀yà. Ìbílẹ̀ tí wọ́n wọ́ 15 million gbà lọ́ọ̀yà bàbá kẹ̀, ó lóun fẹ́ ṣe pro bono lòun máa ṣe pé, but at every sitting o, kọ́ máa fún òun ní 150,000. Gbàtí Mr. Bíbélì gbà, tí àwọn bàbá ti gbà, àwọn tí bàbá ti gbà, kó tó bá ti gbà, I'm a team player lèmi, but àwọn kan wá fẹ́ wá support wọn, èmi ò support wọn lọ ṣe wá ń ta sí èmi báyìí. Mo lè sọ pé èmi ti mọ̀ pé justice Mohbad yìí, ẹ̀rọ pé àwọn fracas ló àwọn lọ champion ni. Mo dẹ̀ mọ̀ pé ọjọ́ tí àtẹ̀mí náà ṣe ń bọ̀, so gbogbo tó ṣẹlẹ̀ yìí kò surprise mi.
Kò surprise yín, ok.
Kò surprise mi rárá tọ́. A ti mọ̀ pé ó máa di fracas. Ẹ máa control bàbá yìí, kí ló dé tó kò fi gbàgbó yín? Ó ní reason tó kò fi gbàgbó yín mọ̀ náà. Pé ẹbẹ̀ sí team up ọwọ́ bẹ́ẹ̀ mi, kémi wá join wọn ká jọwọ́ gbógun ti bàbá Mohbad.
Wọ́n ní kẹ́ ẹ join láti gbógun ti bàbá Mohbad.
Èmi láti gbógun ti bàbá Mohbad, mo tún kémi ìjoin àti tí mi àní àjoin. Bàbá Mohbad ti mú Mr. Mi wá sílẹ̀ pé àgbọ̀n mi lélẹ́yìí o, nǹkan tí bá ti sọ àwọn làwọn sọ o, ẹni ká gbógun tì wọ́n. Ọjọ́ Mr. Mi wá, but struggle justice for Mohbad yìí tá a gbé yìí, a lè máa bára wa dàrẹ́dẹ̀rẹ́kẹ́ náà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mo pe Mr. Miwa, a dẹ̀ settle case wa. Nísìnyìí àwọn kan wá ń kémi, wọ́n fà mí sẹ́yìn, wọ́n ní àwọn tí ń competition, àwọn ò nídìí permission lọ́dọ̀ baba Mohbad. Bossman wá join wa àti competition o. Mo ní ẹ ń competition. Mo gbọ́ pé ẹ gba lọ́ọ̀yà 15 million yẹn náà dà, but ṣé ti bá baba Mohbad sọ ẹni ẹ ok, ọba gbé lọ́ọ̀yà ọlọ́gbé lọ́sọ́dọ̀ Mr. Miwa àti baba Mohbad. Ọlọ́dẹ̀jọ sọ̀rọ̀ tọ́jọ́ ṣe kínní ọ̀nà ní pé wẹ́ àwọn ò lè jọ ṣiṣẹ́ papọ̀ o, pé bóyá káwọn lè jọ ṣiṣẹ́ dẹ̀ ni, but èyí bẹ́ẹ̀ kí lọ́ọ̀yà tẹ̀yìn gbé wá kó jẹ́ ọ̀gá sí ọ̀gá ẹ̀, kó jẹ́ ọ̀gá lé lọ́ọ̀yà bàbá Mohbad. Ibi ló ti ń ṣerú ẹ̀. Torí pé mi wàá jọ ìwọ̀n gbógun ti bàbá Mohbad, gbogbo wọn bá ta sí mi. Now, so àwọn lọ sórí platform Yèyé Kúdí, bọ̀bọ̀ kan wà lórí TikTok, mi ìfẹ́ dárúkọ ẹ̀, bọ̀dẹ̀ máa mọ orí.
Ok, ẹ ṣeun.
Ó wá bá wa cause lórí platform Yèyé Kúdí, àwa ti ń sọ bọ́s, àwa ti ń bá àwọn Spending àti Prime Boy sọ̀rọ̀. So Spending sì wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. So àwọn náà wọ́n yẹ wá bá mi pé, ah, bossman, ah, ẹjọ́ ṣẹlẹ̀ bá àwọn pípín níbẹ̀ yẹn pé kọ́ bá wa raise pé kí àwa ká dá owó. Èmi ní pé èmi ò ní owó ọdún ìfẹ́ fi sílẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tí mo ń ṣe, tí mo máa ṣe argument, tí máa tí ì ní sùn. Táà obìnrin tó wà nínú tíìmù lẹ́nu pé òun máa kó, ó ní òun máa kó $2,000 sílẹ̀ because wọ́n ní di 1.5 million láti fi bail Spending. Èmi máa ń gbé láláìsẹ̀ ò ní kówó yẹn sílẹ̀ pé ká lọ bá Yèyé Kúdí, ká involve Yèyé Kúdí lórí ká raise owó yìí. Àwa ní pé òkè yẹn náà wà òkè, àwa lọ bá Yèyé Kúdí, a sọ fún Yèyé Kúdí. Mo wá ẹ kí n dárúkọ flat ó tó lè yé wa dáadáa. Orúkọ ẹnìyẹn jẹ́ Westo lórí TikTok.
Ok. Ok.
Westo ló wá pé wọ́n ní the 1.5. Àwọn dẹ̀ ń bá Western sọ̀rọ̀.
But ọ̀nà pé àwọn àti ìbá Spending sọ̀rọ̀ ká mọ iye tó gbọ̀ tó òun ló wá fún wa ní tókè o, òun ti get information pé iye tó need nísìnyí nìyí o, 1.5 ní kò fi bail Spending. Mo ní òkè abápẹ́ Yèyé Kúdí bá báyìí ló ń lọ o. Ok, báyìí tó ó dẹ̀ text mi pé kí n introduce òun sí Yèyé Kúdí. Ah, mo dẹ̀ introduce ẹ̀ sí Yèyé Kúdí. Kàtà tẹ̀tẹ̀ orí platform Yèyé Kúdí, Yèyé Kúdí ní pé kí o account wo náà máa gba wọ́n mo fẹ́ kọ́ pé kọ́ sanwó sínú account mi, gbogbo wa sọ pé I reject pé kọ́ máa sanwó sínú account. Àwa ní òkè kí ìyá ká sanwó yẹn sínú account màmá Spending. So a lọ sórí platform Yèyé Kúdí àti lọ sí platform kan, a lọ raise owó, but unfortunately Òṣogbo lọ́wọ́, network kò dá ń bẹ̀ yẹn. Bàtàwọn yẹn wá raise owó, àwọn iye tó ti wọnú account yẹn because wọ́n ní network. Pàtó wá díjọ́ kejì, àwa pe àwọn people yẹn wọ ẹ̀gbọ́n Spending tó wá raise owó kò gbágo. Later ṣá, spending ó wá jáde, ó wá contact kan ní wa. Àwa bèèrè lọ pé èlò ló ti wọlé, pé because àṣẹ àbá raise owó àti máa sọ price fún wa pé 3 2 million lọ need o, so what that 5.3 million. So Yèyé Kúdí náà gbà pé láti mọ iye tó ti dá sáà, àwọn lè lọ bá àwọn platform wọn láti lọ dúpẹ́ lọ́wọ́ wọn, láti sọ fún wọn update kan tó ṣẹlẹ̀. So àtàwọn àgbà iye price tó wọlé, 3.5 million and some change, àyè sọ fún Yèyé Kúdí nìyẹn. So bàtàwọn lọ bá Yèyé Kúdí káwá tó mọ̀, akọ̀rí pé bàtàwọn ọ̀dẹ̀ bá Spending sọ̀rọ̀ lórí aago and text Spending, evidence wà lọ́wọ́ mi báyìí. Pé àwọn yàrá pé the way tí Spending ṣe ń sọ̀rọ̀ pé 5.3 tó wà lọ́wọ́ ẹ̀yẹn o lórí platform Yèyé Kúdí, àtàsọ fún wọn pé iye báyìí la raise, wọ́n ní pé o excess owó tó wà lórí tó gun owó yẹn o, kọ́ lò fún justice for Mohbad. And because justice for Mohbad ló dáwọ́ fún Spending pé àkọ́s kó wá testify, kó fi support justice for Mohbad, irú kó tó pa Mohbad, ṣe understand, ní wọ́n fi dáwọ́ yẹn fún. Ní Moses òun ló wá ń test Spending pé Spending o, 5.3 yẹn o, 2 million òun ni owó tó máa fi ṣe, tó máa fi yọ record ọgbà ẹ̀wọ̀n.
Nínú ẹ o.
Bẹ́ẹ̀ni, so owó tó kù máa ná ju 2 million lọ o. Spending one ta one text padà wípé ah ah, wípé ṣèbí àwọn la raise owó, àwọn òun ni a raise owó yẹn fún, pé wọ́n ta wá sọ pé tóun máa ná ju 2 million lọ, á ní pé well, máa ná ju, but ohun tó Spending mú yẹn, ó wá ní pé èèyàn kan bá Spending sọ̀rọ̀ lẹ́yìn. Wọ́n á sọ fún, so bí Moses ṣe bí Spending ṣe ń ta, bó ṣe ń send message padà sí Moses, a wà lórí aago, Moses ń kà fún wa. Gbogbo ara dẹ̀ là ń contribute èsì tó máa send padà sí Spending. Mo á sọ fún àwọn people pé náà fún yẹn kan bá Spending sọ̀rọ̀. The next thing, Westo kọ́ send the screenshot sí mi nìyẹn. Mo náà, ah, ó náà pé Westo ó ti lọ ń bá Spending sọ̀rọ̀ o, pé náà pé there is a confusion níbi kankan bẹ́ẹ̀ yẹn. Spending wá sọ pé ṣèbó òun ni owó, gbogbo owó kí ní kan kí ní kan kí ní kan. Wọ́n kọ́ ló ní gbogbo owó, 2 million ní owó ẹ̀, má fọwọ́ kọ owó tó kù.
Ṣé bí 1.5 gan tiẹ̀ pé 1.5 lè pè tẹ́lẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni, nígbà náà owó ló sọ fún wa pé most Westo ló ní 1.5 ló need. So àwọn wá ní pé ká add 500,000 sí pé in case tó bá jáde, tó máa need the treatment and every other thing. You understand? Ní 2 million. Bàbá yẹn wá yarí mọ́ wa lọ́wọ́. Ah, wọ́n á sọ fáwọn pé nǹkan tí ń ṣẹlẹ̀, ìkọ̀kan ń ṣẹlẹ̀, kódà pé bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ later báyìí sọ pé Westo wa ń pàtó text message yẹn sí mi, máa sọ fáwọn tó pé bọ̀bọ̀ yìí ti ń bá Westo sọ̀rọ̀. Àdẹ̀mọ̀kan tí Westo lọ́ọ́ sọ fún un, àṣé Westo lọ́ọ́ sọ fún bọ̀bọ̀ yẹn wípé òun lòún raise owó.
Ok, meanwhile, owó yẹn, àwọn Yèyé Kúdí àti ta ló rèsè sáwọn nìkan náà rèsè ẹni?
Àti JP làwọn raise owó yẹn.
Àwọn mélòó?
The best of ọmọ yẹn wípé òun lòun.
Ẹ bossman.
Another.
Àwọn mélòó lẹni wọ́n rèsè owó yẹn?
Yèyé Kúdí àti J-Blinks.
Wọ́n jẹ́ méjì.
Orí platform méjì ta lọ, but orí platform Yèyé Kúdí lọ ti raise owó yẹn púpọ̀ jù.
Ok.
Send this receipt sí Yèyé Kudi. Yèyé Kudi send receipt sí mi. Send mi, èmi send ẹ̀ sí gbogbo àwọn ọ̀dà àwọn team mi ni mo send the receipt sí. Aláìgbọ́n ọmọ yẹn ń ya gidi, ó ń ya gidi pa. Ọmọ sọ fún mi Weston, ọ̀nà pé Weston bá wọ̀ bọ́ yìí sọ ọ̀nà pé another narrative ní gẹ̀ àwọn bàtà wa ti get ẹ̀, àwọn sọ fún bàbá yìí pé wá bíbà yìí kò ṣe tiẹ̀ sílẹ̀. Àwọn mẹ́fà làwọn in a team tó raise owó yìí fún ẹ. Wọ́n pe woman kan ní Yèyé Kudi àti J Blix. Orí platform láti lọ raise owó. Westo tẹ̀ sí lára àwọn tó raise owó, akọ àádẹ́ mọ́ ni. But wọ́n máa gba information, kò ṣe Westo ló máa gba information lọ́wọ́ ẹ̀. Àwọn ta raise owó ni wọ́n ní ah, òun ò máa mọ̀ pé Westo sọ pé wrong narrative náà sọ̀nà fún Spending ní ọgbà ẹ̀wọ̀n. So alága bá sọ, ó ní pé òun ti gbọ́, òun ti gbà ń sìn, òun ti gbọ́ pé ó ti ẹ̀ṣẹ̀ yé òun pé ká má bínú. Mo ní pé ẹ̀ má ná ju 2 million, 2 million lọ. Ó ní òun ti gbọ́. The next thing, àwa ṣe meeting pẹ̀lú àwọn others. Àwa ní pé òkè pé account wọ́n ṣe fún baba Mohbad, access account. I got to know wípé ó náà gbé baba Mohbad tówó bá ti wọ́n ní account yẹn, ó máa ń yẹ, ó máa ń òkè fẹ́ ń gbówó jáde kúrò ní account yẹn. A dẹ̀ nídìí owó tá a máa fún lọ́ọ̀yà àti gbogbo nǹkan tá a máa ṣe láti fún for justice for Mohbad. Àwọn ní bòkè pé kọ́ fowó yẹn sínú account Spending, tó bá jáde a máa wá ibi account a máa fi owó yẹn sí, bóyá inú justice for Mohbad ló ká bèrè bèrè lọ́wọ́ Yèyé Kudi. Yèyé Kudi wá ní pé ká sì fowó yẹn sínú account Spending, pé they will let us know. So àwọn pe Westo, "Westo, this is what àwọn ará ilé sọ o. One excess of that money is going to go towards justice for Mohbad." Westo bá yarí, ah, kí ló dé fi gbówó yẹn jáde kúrò níbẹ̀? Gbogbo owó yẹn ló yẹ kó jẹ́ gbogbo owó Spending. Mo ní pé ṣé wọ́n raise owó láti jẹ́ kí Spending jẹ́ millionaire ni? Wọ́n raise owó láti fi jẹ́ millionaire náà. Justice for Mohbad ló raise owó. 2 million dẹ̀ ló béèrè, ó ń béèrè fún 1.5, I raise 2 million fún. Báwo ló ṣe máa ń gbé kó wá dánìkan máa ná almost over almost ₦4 million extra? Ṣé I raise gbogbo jẹ́ millionaire ni nígbà tí kò sówó ńlẹ̀ fún justice for Mohbad? Westo bá yarí sẹ́ pé òun ò lọ́wọ́ síbẹ̀, pé gbogbo yẹn jáde o, pé nǹkan táwọn àwọn èèyàn fi pé a lọ pé a fẹ́ gbówó yẹn jáde sínú account wa ni. Mo ní don't worry. Iye àwọn member Yèyé Kudi, àwọn members wọn ló sọ wípé the essence of that money should be used for justice for Mohbad, and Yèyé Kudi is involved about it. Ọba ní ká gbé Yèyé Kudi sínú aago, àbá gbé Yèyé Kudi sínú aago. Yèyé Kudi said the same thing. Àtúgbẹ́jọ that woman náà sórí aago, they said the same thing. Ìwọ ló sọ fún Spending ibo gbogbo owó yẹn, òun ló ní gbogbo owó. Argument, in fact, the whole day báyìí argument ni. Wọ́n sọ fún ẹ kó Westo, about five of us agree that this thing is for justice for Mohbad. Ìwọ nìkan wá fẹ́ máa pàṣẹ, o ò lè dá pàṣẹ níbí báyìí náà. Ike ìjẹ̀bi torí inú account ẹ̀ ní adáwó sí ẹ̀ kí ló dá fi fa owó yẹn jáde pé kọ́ máa mówó lọ. Mo ní láyé láyé sẹ̀, kò lè mówó yẹn lọ. Justice for Mohbad ní nǹkan táwọn ará, because a máa ṣe statement of account, a dẹ̀ máa ṣe auditing tá a máa gbé jáde sórí social media. Westo bá yarí o. Ṣe rò pé kò pẹ́ náà àtàwọn yẹn kiri náà sọ pé gbàṣẹmáṣe nìyẹn. Westo bá lọ sọ fún Àrífà. Westo mọ̀ wípé àwa tí àwa ń bá Spending sọ̀rọ̀, àwọn ò dẹ̀ sọ̀rọ̀ lórí aago chat àfi ń bá Spending sọ̀rọ̀. So evidence dẹ̀ wà lọ́wọ́ wa bàbá yìí. Nǹkan tí Westo sọ ní nǹkan táwa sọ, nǹkan tí Spending tó fi ń dá wa lóhùn. Àwọn ò sọ fún Spending wípé bóyá wọ́n máa gbówó yẹn sínú. Westo la bá sọ̀rọ̀ o. Bóyá Westo wa lọ sọ fún Spending pé wọ́n fẹ́ gba owó, fẹ́ yọ owó yẹn kúrò nínú account, àwọn fẹ́ fi sínú account ara àwọn fẹ́ gbé owó sá lọ. You understand?
Bẹ́ẹ̀ni.
Ibi tí conflict tó
tó ti ṣẹlẹ̀ nìyẹn. But ṣe bí Westo náà ni wọ́n ròyìn pò náà try lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá fà á tó fi jẹ́ pé lọ́wọ́ the end ni ọ̀rọ̀ owó fẹ́ dá wàhálà sílẹ̀?
Yẹ́nì pípa ṣẹlẹ̀ ń sìn pé ìgbà tí argument yìí ṣẹlẹ̀, Westo wa ń lérí, ó ń fọ́nbù pípa tí ọmọ tó máa raise owó fún mama Prime Boy, Wípé over bẹ́ẹ̀ sọ, mo ṣe fẹ́ sọ o, ó ní àwọn raise 6 million. Ó yá, ó tún sọ pé five point something, ó tún gbé wálé sí three point, ó dà pé three point something lòún raise. That was the last figure to give. Wípé òun ò béèrè pé kó gbé owó yẹn jáde, wọ́n òun fún wọn ní owó yẹn pé kó máa mú lọ ní. Mo ní à ẹgbẹ́ bí wọ́n ṣe ṣe títí ẹ nìyẹn o, wrong. Nígbà tí mo bá Prime Boy you only need just 1 million láti jáde kó nínú ẹ̀wọ̀n. O raise 3.5 million according kan tó sọ yìí. Kudu wà lórí aago, Jblix wà lórí aago, èmi kọ́ nìkan ló àwà lórí group ni o tó ti ń fọ́n bò bẹ́ẹ̀ yẹn. So wọ́n ní pípa tó mọ̀ pé ó raise 3.5 fún mama Spending and it's just 1 million ni wọ́n ná láti fi get the Prime Boy out. Kí ló dé tó wá sọ pé káwọn arábẹ́ raise owó again? Owó tó kù tó wà lórí àkáǹtì yẹn, Prime Boy, ó ṣe fi lọ fi settle case Spending? Ó ní ẹ òun máa raise another money yẹn. Bó ṣe ní ṣe bó ṣe máa bá àwọn people that máa raise owó, ṣé wọ́n bówó ṣe wọ́n kà. Ó ní wẹ́ẹ́ orí apartment lọ ti lọ raise yẹn o, olórí Spending yìí, báwa ṣe fẹ́ ṣe títí wa lélẹ́yìí. Bóyá ìbínú nìyẹn, mo wá lọ, ó lọ tó ó lọ ṣáà lọ sọ fún different people. Unfortunately, bó ṣe release Prime Boy, ọba release Prime Boy, àwọn lórí group àti meeting of west kọ̀ jákò lórí aago. The next thing, àgbo tó lọ bẹ̀rẹ̀ show, "Congratulations, congratulations." Ah, aṣágbà láti pé Weston ṣe congratulations, kí ló ń ṣẹlẹ̀?
Ok, ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, time tẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí aago ẹni wọ́n rí ti Prime Boy sígbà yẹn.
Lórí aago bẹ́ẹ̀ ni wọ́n fi Prime Boy sílẹ̀. Àwọn ò tí gbọ́, Weston nìkan ló ti gbọ́ at that time.
Ah, ah.
Báyìí pé Spending nìyẹn o. Spending, kí ló ń ṣẹlẹ̀? Ṣé Prime Boy wà pẹ̀lú ẹ̀ ń bẹ́ yẹn? Ó náà ti fi sílẹ̀ ẹ̀ẹ́d ni Weston sáré kúrò, ló lọ sórí platform ẹ̀ tó fẹ́ lọ pariwo fún gbogbo àwọn èèyàn. Mi tẹ́sí Weston nìyẹn pé, "Weston, don't go on your platform láti lọ sọ fún gbogbo àwọn Nàìjíríà pé wọ́n ti fi Prime Boy sílẹ̀. Má ti sọ fún everybody pé wọ́n ti fi Prime Boy sílẹ̀, because àwọn ọlọ́pàá, Prime Boy ṣì wà nínú police custody, police station. Ọkọ̀ ti ṣí sílẹ̀, lọ́ọ́ ti fi ẹ̀ bọ̀dọ̀ tí jẹ́ kó jáde síta. Àwọn ẹ̀rù ń bá ọlọ́pàá pé kọ́ máa lọ lynch Prime Boy, kọ́ máa lọ nà ọ́ pa mọ́nà. Èmi ni mo wá pé boy kan pé kó pe ọmọ Prime Boy pé wọ́n ti ṣí Prime Boy sílẹ̀ o, kọ́yètì ló máa gbé Prime Boy kúrò níbẹ̀ yẹn káwọn ọlọ́pàá tó change mind wọn, kọ́ máa kọ́ máa tún lọ tì mọ́lẹ̀ again, cause ẹ̀rù ń bá àwọn ọlọ́pàá pé kọ́ máa lọ nà ọ́ pa lọ́nà, cause wọ́n fi pé òun ló pa Mohbad. Bí ìyá Prime Boy ṣe sọ wípé ah, àwọn olówó Uber lọ́wọ́ nìyẹn o. Mo ní ìyá Prime Boy, stop ẹ̀ náà. Wọ́n lè ṣe máa sọ pé ẹ̀ lówó Uber? Ṣèbí 3.5 ní Westo raise fún yín, the remaining 2 million, 2 point something million, ṣé ti sáré náà tó within one month yẹn? Ọ̀nì náà 3.5 báwo? Irọ́ ni o, àwọn gba 3.5 o, 1 million ní Westo raise o. Ibi tí wàhálà ti ṣe wá ṣẹlẹ̀ nìyẹn o.
Ah.
Mi ní ṣe bí ìyá Prime Boy nìyẹn pé
So ṣé ibi tọ́rọ̀ ti fẹ́ dàrú nìyẹn? Wọ́n wá ní Wọ́n ní Westo raise to 3.5 1 million ni.
Bẹ́ẹ̀ni. Òun fọ́nmù fáwa wípé three point ẹ pé kan tó sọ fún àwọn lèmi fi lọ sọ fún ìyá Prime Boy pé pàtàkì sọ ẹ fún ìyá Prime Boy.
Pé owó yóò ẹ̀yìn bí wọ́n pé owó tó ṣẹ́kù ńkọ́, ibo náà kò sí.
Ẹ pàtàkì wọn sọ pé ìnáwó Uber, báyìí ṣe máa sọ pé ẹ ìnáwó Uber kẹsàn owó Uber fún yín nígbà tí wọ́n sọ pé 3.5 lòún rè, 2.5 tó kù nǹkan ọ̀bẹ̀lẹ̀ kílẹ̀ ṣé kílẹ̀ báwo lẹ sáré náà tó within one month. Bí àṣírí ṣe wá tún nìyẹn o. Ìyá Prime Boy bá bínú ẹ, no wonder táwọn ti ń gbọ́ káàkiri. So gbogbo kí ni ti spend, no wonder táwọn èèyàn ṣe fẹ́ help Westo lọ pààrọ̀ táwọn gba owó 3.5 báwo, 100,000, 1 million ló raise o, tó ń sọ fáwọn èèyàn pé kí náà kí náà wàhálà bá dàrú.
Ok, ó dà.
Westo bá bínú pé èmi mo ti òun under the bus, gbogbo ló wá parọ́ fún wa pé ó raise 3.5 billion fún màmá Prime Boy náà. Ṣé wàá rí i pé mi ì fẹ́ sọ̀rọ̀ tán ni o? Àti Prime Boy bá máa jáde, mo test Westo wà lórí show tó ń pariwo, tó ń jó kiri. Mo lè test ẹ̀ lórí platform ẹ̀, "Check your WhatsApp, check your WhatsApp, Westo." Àwọn èèyàn wá sọ fún pé bossman no go check WhatsApp o. Mo ní, "Don't tell anybody that ought to hit Prime Boy. Jẹ́ kí Prime Boy dé ibi tó fẹ́ lọ láyé àtàlàáfíà kó tó sọ fáwọn everybody." Ṣé rí, kó ń ṣe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn máa sáré lọ sórí social media tó máa sáré lọ máa sọ ń bẹ̀. Ṣé tí àwọn tó bá ń wá Prime Boy, tó bá wọn wá sí police station, tó bá tó èlò lọ síbi tó ń lọ kọ́, tó bá lọ lù pa mọ́ bẹ́ẹ̀ kọ́? Ìjà tẹ́mi ń jà fún nìyẹn. Kó ṣe gbogbo tó Prime Boy tó kúrò ní police station, ó ti lọ ń pariwo síta. Èmi ò tiẹ̀ mọ̀, èmi tiẹ̀ ń sùn lọ́wọ́ ni. Wọ́n dẹ̀ ti provide hotel kan tí Prime Boy máa dé sí.
Àti ṣètò ẹ̀, mo ti send account, mo ti send gbogbo details fún mama Prime Boy. Mo kàn sún ni màmá yẹn ló wá jí mi o. "Bossman, bossman, kí ló ń ṣẹlẹ̀? Mo rí mama Prime Boy lórí show spending, I mean lórí show Westo. Wọ́n ní wọ́n ti fi Prime Boy sílẹ̀, gbogbo Nàìjíríà ló ti mọ̀ pé wọ́n ti fi Prime Boy sílẹ̀ o. Ẹ máa kó wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì mọ́ o. Kí ni kan, kí ni kan, kí ni kan?" Mo ní àgbẹ̀ bá dàrú mọ́ ní ẹ̀. So Westo sì lọ sórí sẹ́rí. Kó ṣe gbogbo ọ̀rọ̀ ló yẹ kí ẹ̀ máa sọ fún àwọn èèyàn. Prime Boy nínú at that time, Prime Boy wò mọ́ kọ́tò wà tí Prime Boy máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. I mean, Prime Boy bàbá náà bá bínú, ó ní, "Bossman, ẹ má bínú o," pé òun ò mọ̀ kókò tó ṣẹlẹ̀ lélẹ́yìí. Ó ní ṣé yẹ ká gbé ẹ sí ayé lọ́wọ́ ni? Tó bá kẹ́ múnà tó nu ẹ̀ níbi tó wà mẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, tó fi di pé Prime Boy days ẹ wá di pé ó wá di pé àrẹ ti ń gbọ́ ẹ pé èmi ti kúrò lórí mo wà, mo ti work pẹ̀lú àwọn different group that crash kúrò ń bẹ̀. Ẹ pé mo ti sọ fún yín pé àwọn group kan wá ń bá mi pé kémi support wọn pé kàfi bá àwọn bàbá Mohbad àti bàbá Mr.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni.
Mi wájà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ba Westo lẹ́yìn Westo wà lọ sọ fún wa pé àwọn fẹ́ kọ́nà spending lórí owó yẹn, ṣe understand? So Yèyé Kúdí, níjọ́ ìgbà tí gbogbo kí ni wàá fi di wàhálà, èmi wá connect everybody pé kí unify everyone. Mo wá add everybody àtàwọn group tá a sì bá ṣiṣẹ́ mọ́, mo add wọn sórí aago. Tẹ́ni ọmọlógún wà lórí aago, Ìyẹ́kúdí, J Blinks, gbogbo aṣáfà lórí aago. Àwọn àpè Mr. Miwa, ó yá, ẹgbẹ́ lọ́ọ̀yà wá síbí báyìí, lọ́ọ̀yà yín ẹgbẹ́ wá síbí báyìí sẹ́ ká bá sọ̀rọ̀.
Ok.
Ní bá lọ́ọ̀yà sọ̀rọ̀ nìyẹn o. Lọ́ọ̀yà yẹn ó sound dáadáa.
Ok.
Everybody ló agree ju àwọn other two women tó wà lórí aago ẹ̀ ń sọ̀rọ̀ sẹ́rí. Táwọn ká máa work as a team, ó ní bẹ́ẹ̀ ṣe máa gbọ́rọ̀ kalẹ̀, bẹ́ẹ̀ ṣe máa bá wa sọ̀rọ̀. Ẹ̀ kò ṣe anybody ló ń gàrẹ́ anybody. Ẹ kàn lè máa sọ̀rọ̀, kẹ́ máa pariwo sọ̀rọ̀ fracas, ẹ kàn bẹ́ẹ̀ ní lálí lọ́ọ̀yà bàbá Mohbad ẹ̀ ń lálí ẹ̀. Máa yẹn ṣe sọ ní pé holiday lòun wà o, that was during New Year, New Year lòun wà o, during that day of New Year làpẹ lọ́ọ̀yà ó ní holiday lòun wà, but nítorí pé Mr. Miwa ní pé kò ń wá lòun ṣe wá sí báyìí pé káwá settle case ìwà ní pé wọ́n sẹ̀ lọ́ọ̀yà yín lẹ́yìn fẹ́ kọ́ lò ẹ́ lọ́ọ̀yà tí bàbá Mohbad gbé wá kò jiná tó ìgbésẹ̀ kan.
Ok.
Bí wàhálà ti ṣe bẹ̀rẹ̀ ní gbogbo bẹ̀yẹ nìyẹn o. Èmi náà sọ pé bàbá Mohbad lọ́ọ̀yà lèmi bá ṣe o. So the next thing tá a máa kó lórí program yẹn, lórí meeting, tá a parí meeting, a kò gbọ́ pé petition ti dé Nàìjíríà. Petition táwọn kan group kan lọ kọ nìyẹn o. Ó ti dé Nàìjíríà, àwọn tí wọ́n àyà lọ́ọ̀yà àbàfi tó máa gba 15 million. Ẹ̀kọ́ mo sọ pé Yorùbá mi ò dán mọ́rán, ẹjọ́ ẹ má gbà bẹ́ẹ̀ ni o.
Adẹ̀ ń gbádùn ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ dáadáa, ó yẹ wá.
So wọ́n ti lọ bá lọ́ọ̀yà yẹn, lọ́ọ̀yà yẹn ti bá wọn kọ, ó ti bá wọn kọ petition. Petition tí wọ́n kọ pé Wùmí ó lọ ń threaten baba Mohbad lórí call make Wùmí make yẹn, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So now, àtọ́dé Nàìjíríà, wọ́n send, mo ní wọ́n send yẹn, àwọn group yẹn wọ́n send yẹn sí mi. Ọ̀kẹ́ mo sọ fún pé ọ̀fẹ́ fà mí pé kí wọ́n á join wọn. So èmi kàn wọ́n bá mi sọ̀rọ̀, so wọ́n send gbogbo àwọn information petition yẹn sí mi. Èmi sọ fún àwọn èyí pé àwọn bíbí lọ kọ petition, wọ́n dẹ̀ carry baba Mohbad or carry it along. Lọ́yà ti sọ fún mi pé kọ́ máa kọ petition. I ní plan tá a fẹ́ ṣe. Kò ṣe pé nítorí àwọn Wùmí competition káwọn náà sáré wá ká competition. Ó ní bá a fẹ́ ṣe. Ẹ̀yin sọ pé ẹ̀yin ò ní gbà, ẹ̀yin ò ní gbà, ẹ wá lọ competition. Pàtó petition bá dé Nàìjíríà, gbogbo internet bá dàrú. Àṣẹ wàhálà tí ń ṣẹlẹ̀ lórí TikTok. Èmi ò, àwọn èèyàn ló ń sọ pé bossman, bossman, wàhálà ti ṣẹlẹ̀ lórí TikTok o. Wọ́n ti ń bú woman kan báyìí o. Àwọn woman tó máa ń da meeting rú, àwọn ẹlẹ́nu tó máa ń da meeting rú gangan pé àwa làwà ń bẹ̀, àwa làwà ń bẹ̀. Mi yọ síbẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ gbé mi sórí hot seat nìyẹn o. Bossman, àwọn pé máa kan ní Mr. Gures, òun àtàwọn bàbá Mohbad wọn lọ́jọ́ wa àti lọ́ọ̀yà. Ó ti argument ṣẹlẹ̀ gan. So ọwọ́ pé bossman ó yá wá tanu sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o. Do you know about the petition tí wọ́n kọ? Mo ní bẹ́ẹ̀ ni, ó wà at the petition. Wọ́n ní kí ni stand mi lórí petition? Mo ní well, petition yẹn o, tọkọ yẹn o, ó valid yìí o. Pé but bàbá Mohbad ò fọwọ́ sí petition tọkọ yẹn. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe dàrú nìyẹn. Pé kí ló mo ní pé because bàbá Mohbad àti lọ́ọ̀yà bàbá Mohbad sọ wípé kọ́ máa kọ petition yẹn. Ẹ̀yin wá sọ ẹni ẹ wá yarí ẹni pé yìí fẹ́ competition.
Gbíjà ibi tó wá fa sùúrùtù gidigidigidi.
Orí ọ̀rọ̀ petition.
Ẹ baba Mohbad endorse petition, baba Mohbad ò endorse petition yìí lọ wípé ẹ yóò need the permission baba Mohbad, permission yẹn ẹ fẹ́ gbé Wùmí lọ sí court. Baba Mohbad gbé ìyàwó ọmọ òun ni, òun ò dẹ̀ fọwọ́ sí. Ṣé ẹ̀yin ni Wùmí ó threatening ni tẹ́gbẹ́ yìí lẹ wá gbé gbogbo ẹ̀ sórí?
Ok, petition tí wọ́n kọ, wọ́n náà fẹ́ gbé Wùmí lọ sí court torí pé ó threat bàbá Mohbad.
Ẹ lórí pé, yes, lórí pé ọ̀rọ̀ baba Mohbad.
Bàbá Mohbad wá sọ pé àwọn sì rí ní ìyàwó ọmọ àwọn, àwọn ò fọwọ́ sí kán gbé lọ sí court.
Pé ní plan táwọn fẹ́ ṣe, àwọn ò tí ì sọ fún wọn pé àwọn ò fọwọ́ sí pé kọ́ competition, èyí wá lọ́n competition ọ̀bí àwọn baba Mohbad.
But ẹ ṣé ó possible, mo kàn fẹ́ béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ yín ni o, ṣó possible kéèyàn jà fún ọmọ tí kò ń ṣọmọ ẹ̀ ni?
Àbí? Kó tó ṣẹlẹ̀ gángan ni.
Because bí ọ̀rọ̀ yẹn ṣe lọ sìn, tí èèyàn bá délé ẹjọ́ tó ní ẹjọ́ ò lè gbé wá, tí wọ́n ní ẹjọ́ Mohbad, ok, báwo lẹ́yìn ṣe jẹ́ sí Mohbad?
No, ẹjọ́ eléyìí ò ṣe ẹjọ́ yìí Mohbad o. Ẹjọ́ eléyìí, petition tó kọ pé Wùmí pé baba Mohbad ó threaten baba Mohbad.
Ẹ̀hẹ́n, ok, ẹ ṣeun. Now, tá bá sọ pé àwọn gbé ẹjọ́ wá pé Wùmí ó threaten bàbá Mohbad, ṣé bí nǹkan tó máa béèrè ni pé bàbá Mohbad fúnra rẹ̀ nǹkan ibo ló wà?
Ẹjọ́ ni baba Mohbad adé sọ pé òun ò náwó sí o, case close.
Case ti close nìyẹn, because èyàn ò lè máa jà.
Èyí wá ń bí.
Ó dàbí pé bossman Bossman, ẹ̀yin fẹ́ gbé ẹ get bossman, ẹ fẹ́ gbèjà Quadri Hamzat nìkan sìn, ẹ̀yin ti bẹ́ wulẹ̀, ẹ̀ dẹ̀ ti ń bá wọn jà.
Èyí wá ń bínú.
Mo ní à èmi gángan ò ready láti bá àwọn people ìjà náà o.
Bẹ́ẹ̀ni.
Ó mì pé ojú máa ti ẹni tó gbé ẹjọ́ lọ gan fúnra rẹ̀, because ìtìjú ló ṣẹ́kù bẹ́ẹ̀. Ẹni tí yẹn fẹ́ gbèjà, ó lóun ò ready láti jà.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹn làwọn wá sọ pé dandan dandan à ń gbọ́dọ̀ gbé Wùmí lọ sílé ẹjọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwa lọ sí a ní kan tó wá fà tí Yèyé Kúdí fi wá jáde níjọ́ kejì pé àwọn gbọ́ ọ wá pè mí pé bọ́smà, àwọn gbọ́ pé wọ́n pọ̀ ṣẹlẹ̀ lórí TikTok, máa expect pé Yèyé Kúdí, Yèyé Kúdí ní pé ṣe bí àjọ wà lórí platform yìí ni, kí ló wá fa gbogbo kí tó ṣẹlẹ̀ yìí pẹ̀lú kí ló wá lọ sórí platform wọn, ó wá jáde, ó wá lọ explain everything about the lawyer, about Mr. Miwa, lórí àwọn others ẹ̀ ṣe gbóná nìyẹn o.
Ok, analysis ti Yèyé Kúdí yẹn ló wá jẹ́ kó rí wọn gbóná.
Ah, pé Yèyé Kúdí sọ wípé ṣé ẹ̀yin ẹgbẹ́ ṣe bàbá Mohbad sọ pé òun ò jà, ẹ̀yin wọ́n sọ pé ìlẹ̀ fẹ́ bá bàbá Mohbad ẹ fẹ́ bá.
Ẹ fẹ́ gbèjà ẹ̀.
Wọ́n fẹ́ bá gbé jà. Ìyẹn wá lọ́wọ́ bẹ́ẹ̀ pé àwọn á sọ fún Yèyé Kúdí pé àwọn ò ní the permission bàbá Mohbad, àwọn máa bá gbé jà dandandandandandandandan.
Èyí ò pọ̀ ṣé yẹn possible ṣá?
So bí àwọn ṣe wá lọ mú pé àwọn wá sọ fún èmi wípé ah, program tí ìyá bàbá Mohbad Yèyé Kúdí ṣe yẹn o, àwọn máa báwo, àwọn máa drag Yèyé Kúdí, àwọn máa lọ sórí Tẹ́ni Ọmọ Ológo, àwọn máa lọ drag Yèyé Kúdí, àwọn máa lọ sórí adá platform, àwọn máa drag Yèyé Kúdí. Lóòótọ́ lóòótọ́, ọba drag Yèyé Kúdí o.
Àwọn olódàgì Yèyé Kúdí.
Àwọn uncle woman kan ní Victoria, ó máa ń bá Tẹ́ni Ọmọ Ológo ṣe program. Àwọn gangan woman yẹn, ó bàjẹ́ ọ̀rọ̀ sísọ. Woman yẹn bàjẹ́ ọ̀rọ̀ sísọ, ó bà rude akúrò because of woman yẹn. Èmi, Mr Moses akúrò àti Mr Ami Aláfẹ́, torí ẹ̀gọ́ ni, torí ọ̀rọ̀ wọn ẹnu wò dáa, ẹ fẹ́ control woman yẹn àti baba Mohbad ló máa jẹ́ bí ẹgbẹ́ o, torí òun fún baba Mohbad owó ò ní ìpè kó máa gàrí baba Mohbad, kó máa bá wọn sọ̀rọ̀ lẹ́ni à woman náà kàn ó kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí baba Mohbad, bí baba Mohbad máa gba wọn yẹ lọ́wọ́ ẹ̀ ọ̀tún yẹ lọ kó òun ju baba Mohbad lọ. That doesn't give you the right to be rubbishing this man. Ah, poverty ò dáa láyé yìí o. Ayayaya, tí baba Mohbad bá ní owó, ṣé gbogbo ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ yìí ṣé wọ́n máa dé bá ní? Àwọn woman yìí, nígbà tí gbogbo yín control baba Mohbad, ẹ ti mọ baba Mohbad bó ṣe rí, ẹ ti mọ̀ wípé ó kú dẹ́ka tó fún máa yẹn, ó ní àwọn òfin kọ̀ọ̀kan tẹ́ pé ó kú dẹ́ka tó fún ẹ wá bu pàtó wá sọ pé kò gbàgbó yín mọ́, ara wa ń ta yín, ẹsẹ̀ wá jáde fún baba Mohbad, ẹ bẹ̀rẹ̀ sí ní drag baba Mohbad. Ṣé yẹn dà? Ẹni tẹ́ ń já ẹ̀ ń drag ẹ̀. Ẹni méjì máa jọ yín, mo ní mi ìjọ yín lọ́ọ̀yà bàbá Mohbad lèmi fẹ́ bá ṣiṣẹ́, ara bá ẹ̀sìn ta yín. Àwọn kan wá bọ́ síta lórí ọ̀rọ̀ tí Westo tó ti lọ sọ fún wọn nípa owó spending, pé àwọn afẹ́kọ́ náà spending bí yẹn ṣe ta òkú ọ̀rọ̀ sí Yèyé Kúdí yẹn, kò wá sọ pé èmi mọ́.
Ó sọ pé Yèyé Kúdí ló fẹ́ lọ gba owó lọ́wọ́ Spending lẹ́yìn. Yèyé Kúdí wá jáde ní àná ìpè kó àwọn káwọn tẹ̀ wá explain, káwọn tẹ everything rú because Ìtorí Westo, ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ lábẹ́ o táwọn ẹ̀ kó jáde.
Lánàá lánàá yìí.
Ìtorí Westo abẹ́ protect Westo pé because ìtọ́ ó tún ó wà mẹ́sì gan lórí ọ̀rọ̀ owó àti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn Prime Boy. Àfínbù but òun ti lọ sọ̀rọ̀ àwọn ìyá tí Westo ti lọ sọ̀rọ̀ sí wọ́n yẹ fi kíní yẹn, wọ́n fi takò fún Yèyé Kúdí nìyẹn. Yèyé Kúdí wá ní pé kí òun wá explain nípa ọ̀rọ̀ owó yẹn. Bí àṣírí ṣe wá tún ni. Westo bá gbọ́ pé ọtí sọ̀rọ̀ báyìí, bóun náà ṣe lọ bá ẹ pé Bukky Jesse ti jáde fún bàbá tẹ́lẹ̀. Ṣe understand? Wípé bóyá tó pé a ti gbé, mo gbé Moses wá sọ́dọ̀ yìí, mo ti wá ṣàlàyé pé kò ṣe fraudster. Wọ́n yà pé ó ń bí àǹtí nínú. Àtọwá di ọ̀nà tí mo sọ lórí platform Yèyé Kúdí nígbà tí fídíò Wùmí jáde. Mo ní kò yẹ kí fídíò yìí mẹ́rin audio tape pé Wùmí bú bàbá Mohbad kò yẹ kó jáde. Ó ti tètè jáde jù. Wọ́n bá ní sùúrù kọ́ fún like 3 or 4 more days. Pé ó possible kí Wùmí kó sì pe bàbá Mohbad, kó máa threaten bàbá Mohbad, because Wùmí ò mọ̀ pé bàbá Mohbad record òun. Ó possible kí Wùmí sì máa pe bàbá Mohbad. So bàbá Mohbad, bí Wùmí bá ṣe ń bá yín sọ̀rọ̀, ẹ kọ́kọ́ wọn máa record gbogbo voice message, evidence ní gbogbo kinní yẹn. Ó possible kí Wùmí kó ṣe ọ̀rọ̀ sọ pé so ká ní pé wọ́n ní sùúrù ni gbogbo kinní yẹn wọ́n ṣe máa ṣẹlẹ̀. Ẹ wá ní pé torí pé èmi sọ yẹn, ẹ̀bẹ̀ sí ní wá fún èmi pé èmi boss rat kíní kan kíní kan kíní kan ọbẹ̀ sí ń ta sí èmi. Èmi ò ní kẹ́ gbé ìbọn lọ fún ọlọ́pàá. Èmi ò ní, èmi ní pé ẹ ti gbé wá sórí social media jù. There are some things that pé you supposed to bring to the social media. There are some things that pé kò yẹ kẹ́ gbé wá sórí social media. Evidence ni. Tá bá wá justice, a lè gba justice ní orí social media. Court la máa ti lọ gba justice. Ṣé á kí wọ́n á sọ̀kọ̀ fún yín? Bàbá Mohbad ò nídìí lọ́ọ̀yà o. Bàbá Mohbad ò kì í ṣe suspect. Ṣẹ́rí nígbà táwọn Fálànà tó gbaṣẹ́ yìí, Fálànà was supposed to be for Mohbad's family. Ìgbà tá a rí pé àwọn tí Mohbad wọ́n fẹ́ rob bàbá Mohbad, pé bàbá Mohbad lọ bury evidence wípé bàbá Mohbad ní ọ̀pọ̀lọpọ̀ mú ẹ̀. Àlẹ́ pé Fálànà ó ń ṣiṣẹ́ sí Wùmí nìkan ló ń ṣiṣẹ́ fún ní bàbá Mohbad ṣe fi lọ gbé lọ́ọ̀yà títí ẹ̀ dìde o, in case of anything o. Bàbá Mohbad ò kì í ṣe suspect o. Ṣé yẹ yín reason tí bàbá Mohbad ṣe ọjọ́ tó lọ gba lọ́ọ̀yà fún bàbá Mohbad? Bàbá Mohbad ló ṣe accused person now. So now that's the main reason tó fi lọ gba lọ́ọ̀yà fún bàbá Mohbad. Ẹ̀yin wá sọ pé ẹ control ẹ̀ pé ẹni tó bá gbé lọ́ọ̀yà wá ló máa control lọ́ọ̀yà. Bàbá Mohbad ẹni pé àwọn tó ń support àwọn òbẹ́ kí because wọ́n máa ń sọ̀rọ̀ jù kọ́tọ́ wọ́n pẹ́ láwọn ọmọ lọ́gba lọ́ọ̀yà wọn, gbogbo àwọn ló máa control lọ́ọ̀yà, gbogbo information tàbí àwọn agbéjáde sórí social media. So èmi náà sọ pé I am working with Baba Mohbad's lawyer. Ẹ jọ, kí ni ẹ̀ṣẹ̀ mi pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Now, bossman, tí mo wá ní kí n béèrè ni pé ǹjẹ́ gbogbo èèyàn tí wọ́n láwọn fẹ́ jà fún justice for Mohbad, ṣó yẹ kí ọ̀rọ̀ yẹn tó turn sí fracas ṣá?
Ṣe everybody ló fẹ́ take glory, ló fẹ́ gba glory? Àwa la wà ń bẹ̀ o, àwa la wà ń bẹ̀ o, àwa la wà ń bẹ̀, àwa la wà ń tiẹ̀. Àwọn tó àwọn yọ̀dá sọ wípé, àwọn supporters sọ wípé they want everybody to work together. Nǹkan tẹ́mi dẹ̀ sọ lórí audio tape tó jáde, èmi sọ pé ó ti yára jù àti sáré jù sórí social media. Ẹ̀ bá ti ní sùúrù díẹ̀, 2, 3, 4 days ká fi sí máa pe bàbá Mohbad. Evidence la need now. Ọ̀rọ̀ wo mo sọ jù? Èyí ni pé èmi sọ wípé kọ́ lọ gbé voice note fún ọlọ́pàá. Ṣé ọlọ́pàá tó ti dàbọ̀dé? Àní àwọn nǹkan táwọn àmọ̀ sẹ́, Prime Boy ọwọ́ wa ló wà, Spending àwa a ní information. Àwọn mo tẹ́ sọ mo kè mo tẹ́ ń lọ àtàtà gbọ́ pé àwọn kan sọ wípé Davido ọdún tí ra kidney Mohbad o, wọ́n ti fá ohun Mohbad o. Àwọn àti àbá kí ló ń ṣe ẹ̀yin bloggers yìí kẹ̀ ẹ̀ tẹ́ pé ẹ kàn máa hard mọ́, ẹ máa hard mọ́. Ọ ní Àwùmí ìwọ ló pa Mohbad, ogun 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 lọ́rùn. Mo ní evidence wo lẹ́yìn ní pé Wùmí ló pa Mohbad? Ẹgbẹ́ evidence ẹ.
Kò lè máa defame mi tí ẹ bá ní evidence lọ́wọ́. Don't say it. Ẹ wá ń borúkọ ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ mọ̀ ní pé Wùmí kọ́ ló pa Mohbad o, ìdẹ̀dẹ̀ pé òun ló pa Mohbad, but kóòtù àti àwọn ilé ẹjọ́ ló máa dájọ́ yẹn. Evidence àwọn àti lọ́wọ́, àwọn ti gbé fún lọ́ọ̀yà. Ẹ yẹ kí lọ́ọ̀yà tá gbé jẹ́ fún àti Fálànà Lọ́jọ́ máa pàdé ilé ẹjọ́.
Kó ṣiṣẹ́.
Èyí wá lọ ní pé Wùmí, ẹ lè gbọ́ lẹ́nu bossman ní pé Wùmí wọ́n ló pa Mohbad, ogun lọ́rùn nígbẹ́lẹ̀ ti gbọ́ pé wọ́n gun lọ́rùn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad lẹ́yìn kò tẹ̀ sí pé kò sí pé wọ́n ọgùn ní ọ̀rùn rárá. Kò sẹ́ni tó fá orí Mohbad, kò tẹ̀ sẹ́ni tó yọ kídìní ẹ̀ jáde. Kò tẹ́mi lọ lórí platform tí mo rán sọ nìyẹn. Èmi dẹ̀ ti mọ̀ wípé ẹni tó bá wà ló wá ogun ọmọ wa fún ni.
Bossman, tá a bá ní ká wo Mohbad, báwo ló ṣe jẹ́ sí ẹ̀yin?
Ah, ṣé mi mọ Mohbad rí ni?
Ẹ ṣeun, tí mo fẹ́ fààyàn gangan nìyẹn.
Mohbad rí.
Ó túmọ̀ sí pé gbogbo ẹ tó ń jà fún justice for Mohbad, yàtọ̀ sí bàbá Mohbad nìkan àtàwọn family ẹ̀, àwọn náà jẹ́ family, gbogbo àwọn tí ò wá mọ Mohbad tí wọ́n dẹ̀ ń jà fún, ṣó tún wáyé kán máa bára wọn jà lórí social media?
Mi kì í pe bàbá Mohbad bí everybody ṣe máa pè wá. Ẹ̀ẹ̀mejì ni mo bá bàbá Mohbad sọ̀rọ̀ nínú group. Ẹ̀kọ́ tó pé bàbá Mohbad, inú ló bí mi, mo pé bàbá Mohbad. Tàbí mo dẹ̀ pé social media kì í ní pé fẹ́ máa blast bàbá Mohbad. Inú tó bí mi pé bàbá Mohbad, ẹ̀ kì í gbọ́ràn, ẹ̀ kì í gbọ́ràn. Ọmọ yín ṣẹ̀ṣẹ̀ kú, ẹni ẹ fẹ́ lọ máa kọrin. À ń gbọ́ tó ń ṣò pé à ń rí flyer tí ẹ fẹ́ drop orin. Ṣé ẹ fẹ́ drop pẹ̀lú òótọ́? Ẹgbẹ́ bàbá Mohbad dọ̀dà gidi díẹ̀, ṣe ẹ stand? But the thing is that ó ní àwọn èèyàn kan tó lọ ń sọ fún bàbá Mohbad pé bàbá Mohbad superstar celebrity.
Ok.
Ọ̀rọ̀ yìí Wọ́n ní gidi.
Ìyẹn ló bí orin.
Bẹ́ẹ̀ ni, àwọn ló ti bàbá Mohbad sí orin kíkọ o. Àwọn èèyàn kan wà tẹ́ pé ṣe bàbá Mohbad is vulnerable. That man is vulnerable, is poor, is vulnerable. Àwọn ló ti gbọ́n pé bàbá Mohbad sí rìn pé kó wá máa kọrin. Bẹ́ẹ̀ sọ fún bàbá Mohbad, orin yóò gbúdọ̀ jáde o, kọ́sí orin yìí tẹ́fẹ́ gbé yín jáde, à ń rí lórí social media, ó ní ẹ̀ ń baṣẹ́ wa jẹ́, ẹ wá ṣe wá gbé fẹ́ pa kọrin. Wọ́n ní àwọn sọ fún pé wọ́n ní wọ́n gbé jáde lọ́dún. Are you serious? Mo ní ó wà ní gbogbo social media. Wọ́n ní àwọn ti sọ fún custom, àwọn yẹn ló kọ́ bàbá Mohbad ló gbéṣẹ́ rán wọn. Àwọn yẹn ló wá ló ń promote pé àwọn fẹ́ drop orin, àwọn fẹ́ drop orin. Ní ìdẹ̀mọ̀ bẹ́ẹ̀ bàbá Mohbad dẹ̀ mú èmi ṣeré tẹ̀ nǹkan tí mo, that's the only time tí wọ́n pe bàbá Mohbad. The other time tí wọ́n bá bàbá Mohbad in a group láti ń bá bàbá Mohbad sọ̀rọ̀, because I don't have no reason to be I have no reason to be calling bàbá Mohbad. So ní Bukky Jesse bá jáde, ló bá pe Westo, gbogbo wọn ọba rope mi. Mo ní mi ní kẹ́ máa rope mi, ẹ̀pẹ́ rope mi, ẹ̀ rope mi sẹ́. Owó tó kù nínú spending yẹn sẹ́, justice for Mohbad ni. Spending ò lè tó for over almost 4 million yẹn lọ́sẹ̀. Mo dẹ̀ ní pé Ọlọ́run, inú mi dẹ̀ wá dùn pé gbogbo ọ̀rọ̀ táwọn á sọ pẹ̀lú spending kò ṣe ọ̀rọ̀ orí fóònù, text messages ni. Gbogbo text message yẹn dẹ̀ wà lọ́wọ́ wa báyìí. Ó wà lọ́wọ́ wa báyìí. Tinubu bá bí mi, màá jù sí. Tinubu bá bí mi jù, mo máa jù síta kí everybody rí.
Wẹ́ ẹ má
Kọ́ rí bí ó ti ń gba wájú wọlé, tó ń bọ̀, tó ń da orí spending, tó ń dorí spending rú.
Now ṣé Westo ti wá, Westo wá sí pẹ̀lú yín mọ́ báyìí pẹ̀lú lórí ọ̀rọ̀ justice for Mohbad?
Báwo ló ṣe máa ní ká kó gbogbo Nígbà tó owó ti ṣẹlẹ̀, we were so irritated by that. Àwọn mẹ́fà a sọ pé the money is for justice for Mohbad. Ìwọ nìkan dánù kan sọ pé kàkówó yẹ fún
Spending.
Ṣé adáwọ̀ fún spending kò fi jẹ́ premier ni? 2 million ló sọ pé ó need and I raise it 5.3. Àwọn ọ̀dẹ̀ sì ń dáwọ́. In fact, owó yẹn àti fẹ́ wọ almost 6 million. Wọ́n ní ká máa kó gbogbo owó yẹn fún spending. Àwọn ò raise owó fún spending lò kó fi ṣe case o. A raise owó kó fi gbà jáde kúrò níbi tó wà ní, kó wá sí court, kó wá rọjò ẹnu ẹ̀. Tó bá jàre jẹ́jẹ́, òní di lọ́ọ̀yà mọ́, òní di case mọ́. Tó bá jàre, then you go and be kọ́lọ́pàá kọ́lọ́mà fa case ẹ̀ bá pé onáwó nínú ikú tó pa Mohbad, àbí? Wọ́n ní ká kó gbogbo spending bí wọ́n ti ṣe irú ẹ̀. So because of àǹtí ọ rí i pé Yèyé Kúdí ti sọ̀rọ̀, Westo ti lọ bá Àǹtí Bukky, opportunity láti ta sí mi. Wọ́n ní pé èmi fraudster, èmi kówó jẹ, irú èsì tó fi kọ́ Moses.
Ok, nígbà yẹn.
Bẹ́ẹ̀ wípé Bossman àti Moses o. Ló sọ̀rọ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ nǹkan wò ní mo dẹ̀ sọ wípé no matter what you do, owó yẹn sẹ́, owó justice for Mohbad rẹ̀. This man bá dẹ̀ tásìkò bá tó, àwa sọ side story yẹn, ẹ bá wa gbọ́. Èmi dẹ̀ ní evidence lọ́wọ́ báyìí, ọ̀ evidence wà lọ́wọ́ Yèyé Kúdí. Owó tá a dàdẹ́ ẹ̀ yìí o, kò ṣe màtí Westo o, èmi ò bá sẹ́ni sọ̀rọ̀. Moses, Mr Moses send messages sí Spending ní ẹ̀wọ̀n tó wà. So Mr. Moses, all the screenshot, do all the screenshot and send it to me. Mo dẹ̀ send forward fún gbogbo ìfún Yèyé Kúdí. Kí lẹ́sẹ̀ mi?
Ok, Bossman, ọ̀rọ̀ tó wà tó bá di lọ́la, mo ti rí ibi tá a parí ẹ̀ dé báyìí. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní jẹ̀bi because èmi mọ wọ́ọ̀tì yín. Mo mọ̀ pé gbogbo àwọn nǹkan bíi 1 million, 1.5, 2 million yẹn, ẹ̀ lè máa báyàn jà sí irú owó bẹ́ẹ̀ yẹn because
$1,000 ó ju 1 million lọ náà.
Àbí ó ju 1 million lọ. So tí a bá wá sọ pé owó tán fún Spending ó ṣẹ́kù 4 million, tó bá lè fẹ́ gbé lọ, ẹ̀yin mélòó lè máa pín 4 million? Èlò ló máa kan ẹnìkọ̀ọ̀kan débi pé so bọ́tẹ́ síbẹ̀síbẹ̀ náà, ọmọ yìí, ìyẹn Mohbad, ìfẹ́ ẹ̀ ní gbogbo èèyàn ní tó ṣe ń jà fún. Ojú òní tì yín, ẹ má padà, ẹ sì remain focus lórí bẹ́ẹ̀ ṣe ń bá lọ yẹn.
Èmi kàn sọ fáwọn èèyàn wípé ẹ stop gbogbo propaganda. Ẹlẹ́gùṣí ló ná mọ́ o. Ẹ báwo evidence ẹ lẹ ní pé Ẹlẹ́gùṣí ló ní Liam?
Àwọn unnecessary ariwo bẹ́ẹ̀ yẹn á kàn máa fa.
Ẹ kọ́ ṣe ẹ kọ́ ṣe DNA lọ́nà. Liam gan sef gan, màá tí mo wo dáadáa, ó fẹ́ jó èmi gan fúnra mi. Ó fẹ́ jọ mí. Ṣé màá ní kò tó jọ mí sí yìí, èmi ni bàbá Liam.
Ẹ tún dẹ̀rìn pa mí o.
Ẹ stop gbogbo propaganda tẹ́ ẹ ń sọ jáde yìí. Tí ẹ bá ti ní, tí ẹ bá ṣẹ́rí, àwa ní evidence lọ́wọ́. Ó dẹ̀ ní ọ̀rọ̀ táwa lè sọ, a lè gbọ́rọ̀ jáde lórí social media. Àwọn ọmọ ọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni, ok.
Wọ́n ní
Fàyà, báwo ni?
Kí ni ẹ ṣe jẹ́ nìyẹn?
Bossman, tó bá di lọ́la, ọ̀rọ̀ tó wà o, mo máa kàn sí yín. Ẹ ṣe ń padà bọ̀ wá sórí ètò. Ẹ ṣé gan ni, ojú òní tí yín o. Ẹ ṣé gan ni sà. Tó ẹ̀yin yẹn wá mi nígbà kọ̀, ẹ wá jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ tẹ́ ń gbọ́ wá báyìí. Ẹ wo ojú aago yín, in the next one hour mo máa padà wá sórí ètò. Ẹ wo aago yín dáadáa o, tó bá ti tó wákàtí kan, mo máa padà wá sórí ètò. Ọ̀rọ̀ tí Bossman bá wa sọ yìí, òun la máa wá sọ̀rọ̀ lé lórí. Àní gba kọ́ ǹsìn, àní gba kọ́. After one hour mo máa padà sórí ètò. Ṣé tá a bá ti wá dé sórí ètò yẹn, ọ̀rọ̀ tí Bossman bá wa sọ yìí la máa wá discuss. Kò sí nǹkan tá a fẹ́ wá ṣe after one hour yẹn kọjá pé a fẹ́ wá discuss ọ̀rọ̀ tí Bossman bá wa sọ yìí, òun la fẹ́ wá discuss lórí ètò. Ẹ má gbàgbé o, one hour péré, ẹ target aago yín. Tí one hour yẹn bá ti pé, máa padà sórí ètò. Níta máa wá bára wa sọ̀rọ̀ lé lórí, ó máa wá dá lórí nǹkan tí Bossman bá wa sọ. Láìpẹ́ láì jìnnà, a máa padà sórí ètò. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa o. Quadri Hamzat ń lóko mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
TV, Accra and beyond.